A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Lónìí ni adájọ́ Maryann Anenih láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá pàṣẹ kí wọ́n fi gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello sí àkàtà àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC títí di ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2024. Bello ló ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìṣowó-ìlú kúmọkùmọ tí iye rẹ̀ tó 80 bílíọ̀nù náírà. Bí ìgbẹ́jọ́ ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní ariwo gba inú yàrá ilé-ẹjọ́ tí adájọ́ fi bínú jáde bí ó ti ṣèlérí láti má padà wá bí ariwo yìí ò bá rọlẹ̀. Kíá ni Bello pàṣẹ fún àwọn alátìlẹ́yìn rẹ̀ kí wọ́n fi yàrá ilé-ẹjọ́ sílẹ̀. Ìgbésẹ̀ yìí ló mú ariwo rọlẹ̀ bí àwọn alátìlẹ́yìn rẹ̀ ṣe ń fi yàrá ilé-ẹjọ́ sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Láti lè rí i dájú wípé kò sí ariwo mọ́, Bello jókòó sí ẹnu ọ̀nà àbáwọlé ilé-ẹjọ́ láti rí i dájú wípé ẹnikẹ́ni kò tàpá sí àṣẹ ilé-ẹjọ́. Lẹ́yìn tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu ni Bello pẹ̀lú àwọn tí wọ́n jọ fi ẹ̀sùn kàn bẹ̀bẹ̀ wípé àwọn kò jẹ̀bi ẹ̀sùn nígbà tí wọ́n kà á sí wọn létí. Bello tí ó yẹ kí ó ti wá jẹ́jọ́ láti inú oṣù kẹrin ni ó jọ̀wọ́ ara rẹ̀ lánàá fún àjọ EFCC. Èyí ló mú òní jẹ́ ìgbà àkọ́kọ́ tí Bello yóò farahàn ní ilé-ẹjọ́. Agbẹjọ́rò Bello, Daudu, gbé ìgbésẹ̀ láti gba ìyọ̀ǹda Bello, ṣùgbọ́n agbẹjọ́rò fún àjọ EFCC Kẹ́mi Pinheiro tako èyí. Ó ní àǹfààní yìí ti tẹnubẹ́po láti inú oṣù kẹwàá. Lẹ́yìn gbogbo atótónu ni adájọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù kejìlá bí ó ti ní kí gbogbo àwọn afẹ̀sùnkàn wà ní àkàtà àjọ EFCC títí di ìgbà náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA ti gbé olú iléeṣẹ́ wọn lọ ọ́fíìsì mìíràn ní agbègbè Jahi, ìlú Àbújá. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde òní láti ọwọ́ alukoro àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ yìí, alága àti ọ̀gá àgbà fún NDLEA Brigadier General Mohammed Buba Marwa ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí ní ẹsẹ̀ pàtàkì fún ìdàgbàsókè àjọ wọn. Marwa ṣàlàyé wípé olú iléeṣẹ́ yìí ṣe pàtàkì láti fi ààyè gbà wọ́n fún iṣẹ́ tó tẹ́jú. Ó ní èyí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́, àwọn ní ìrètí wípé ìpele kejì yóò parí láìpẹ́ pẹ̀lú ìṣúná owó ọdún tó ń bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Edo, Tony Aziegbemi ti fi ẹ̀sùn kan Gómìnà Monday Okpebholo wípé ó mọ̀ọ́mọ̀ dá wàhálà sílẹ̀ ní ẹgbẹ́ PDP má bàa rójú ráyè gbé ìgbésẹ̀ àti jagun gba ìbò wọn tí ó jí kó (stolen mandate). Aziegbemi ṣe ẹ̀sùn yìí níbi ìpàdé pẹ̀lú akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Benin bí wọ́n ti ní ìgbésẹ̀ gómìnà yìí ti dá ìpòrúru ọkàn sílẹ̀ tí ó ń da àlàáfíà ìlú láàmú. Ó ṣe àpẹẹrẹ ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ọ̀sẹ̀ tí ó kọjá bí wọ́n ṣe ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kó àwọn jàǹdùkú jọ láti ṣe ìkọlù sí olú iléeṣẹ́ ẹgbẹ́ PDP tí ó wà ní Airport Road pẹ̀lú èròńgbà àti kó wọn láyà jẹ kí olùdíje wọn Asue Ighodalo má bàa rí ààyè gba ipò rẹ̀ padà níbi ìdìbò gómìnà. Wọ́n ṣe ẹ̀sùn wípé àwọn jàǹdùkú tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àṣẹ olóyè láàárín ẹgbẹ́ APC Kelly Okungbowa ni wọ́n fi tipátipá wọ ọgbà ilé gómìnà àná Godwin Obaseki. Bákan náà ni Aziegbemi fi ẹ̀sùn kan Gómìnà Okpebholo àti igbákejì rẹ̀ wípé wọ́n kọ̀ láti kọ̀wé fi ipò wọn sílẹ̀ ní ilé ìgbìmọ̀ àti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin pẹ̀lú bí wọn kò ṣe fún constituency wọn láàyè àti fi ẹlòmíràn rọ́pò láti ọ̀sẹ̀ 2 sẹ́yìn lẹ́yìn ìyànsípò wọn. Ó tún fi ẹ̀sùn kan gómìnà wípé ó ti ná tó bílíọ̀nù 5 náírà lórí ọkọ̀ láì tẹ̀lé ìlànà tó tọ́, láì lè ṣe àkàwé bí ó ti ná bílíọ̀nù 2 náírà lórí ayẹyẹ ìyànsípò. Nígbà tí ó ń fèsì ní agbẹnusọ Okpebholo Fred Itua da ẹ̀sùn PDP nù bí ó ti ní ohun tí ó jẹ àwọn lógún jùlọ báyìí ni bí wọ́n ṣe máa ṣe àwárí bí ìwà ìbàjẹ́ ṣe walẹ̀ jìn tó nígbà ìṣèjọba Obaseki. Ó ní Okpebholo yóò tú àṣírí gbogbo ìwà ìbàjẹ́ tí wọ́n ti hù kí ó sì rí owó ìpínlẹ̀ gbà padà.
Lórí wípé wọn kò kọ̀wé fi ipò sílẹ̀, Ituah ní òye rẹ̀ kò yé PDP dáadáa wípé lọ́gán tí ènìyàn bá ti gba ìgbéga ni ipòo rẹ̀ ti di ti ẹlòmíràn. Níparí, Ituah tẹnu mọ́ wípé bí ìgbéga ṣe máa bá ìpínlẹ̀ Edo àti èrò inúu rẹ̀ ni ó jẹ gómìnà lógún láti ìgbà ìyànsípòo rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Olórin Afrobeats Davido ti ṣe ẹ̀sùn wípé àwọn kan ń dúnkookò mọ́ ọn lórí ọ̀rọ̀ ìtàbùkù tí ó sọ sí ọrọ̀ Ajé orílẹ̀-èdè lórí ètò kan l'Amẹ́ríkà. Bí a kò bá gbàgbé wípé lórí ètò Big Omi's House ni Davido ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè US tí wọ́n ń gbèrò àti padà sí Áfíríkà, pàápàá jùlọ Nàìjíríà, kí wọ́n má dá a lábàá nítorí orílẹ̀-èdè ti dìdàkudà, "Nigeria is in shambles." Lórí ọ̀rọ̀ yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n lẹ́nu lọ́rọ̀ ti bu ẹnu àtẹ́ lù ú lóríṣiríṣi, lára wọn ni Joe Igbokwe, Reno Omokri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ń fèsì ní Davido ní ara ló ń ta wọ́n nítorí ìlúmọ̀ọ́ká adánilárayá entertainer bíi tirẹ̀ ni wọ́n kà kún aṣojú orílẹ̀-èdè. Nínú àfihàn mìíràn ni Davido ti ṣe ẹ̀sùn wípé wọ́n ti ń lérí àti wọ́gi lé iṣẹ́ erée rẹ̀ tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkó nínú oṣù kejìlá nítorí ọ̀rọ̀ tí ó sọ. Ó ní ṣé dandan ni kí òun ṣeré lórílẹ̀-èdè ni? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèré ilẹ̀ Nàìjíríà Dayọ̀ Amusa ti fèsì sí ìbéèrè tí àwọn kan ń béèrè lọ́wọ́ọ rẹ̀ nípa bàbá tí ó bí ọmọ tuntun ọwọ́ọ rẹ̀ Olúwafirewámirí fún. Ìròyìn jábọ̀ wípé òṣèrébìnrin ẹni ọdún 41 yìí bí ọmọ rẹ̀ àkọ́kọ́ sí orílẹ̀-èdè United States ní ọ̀sẹ̀ tí ó kọjá ṣùgbọ́n tí kò ṣe àfihàn ọkọ tí ó bímọ fún. Èyí ló wá fa awuyewuye lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Nígbà tí ó ń fèsì níbi àfihàn kan tí ó wáyé lórí TikTok ní Amusa béèrè lọ́wọ́ọ wọn bóyá ọkọ wọn sọnù. Ó ní òun mọ̀ọ́mọ̀ fi bàbá ọmọ òun pamọ́ láti dènà wàhálà tí ó lè tìdíi rẹ̀ yọ. Ó ní ọmọ kì í ṣe èso tó ń jábọ́ láti ọ̀run, àjọṣepọ̀ gbọdọ̀ wà láàárín obìnrin àti ọkùnrin kí ọmọ tó lè wáyé. Dandan kọ́ ni kí ẹ kí mi kú oríire bí kò bá rọrùn fún yín, kí ẹ má sì ṣe da ara yín láàmú lórí ọ̀rọ̀ mi, mi ò lè fi ìyẹn ṣe ìbínú ṣùgbọ́n inú mi dùn gidigidi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.